Àṣírí Ṣèyí Vibez ti tú sí mi lọ́wọ́ báyìí, ẹ jẹ́ kí sáré gbẹ̀yìn débẹ̀ báyìí o. Sí dídà báyìí.
Mi rè báyìí.
Ìgbà tí ìyá Ṣèyí Vibez kú, kò fẹ́ kí depression kó pa òun. Ó wá gbólóṣó. Ó fẹ́ ṣá ọmọ olóṣó yẹn lóru báyìí, ó paná. Ìgbà tó wá jí lóru tó fẹ́ lọ tọ̀ báyìí, ó wá rí i pé ọmọ yẹn ní stretch mark nídìí. Kò sọ nǹkan kan, wá kọ kínní yẹn lẹ̀, ó lọ́ fi kọrin pé ara sán pa ibi díẹ̀ kọjá. Fún díẹ̀ yìí, mo fẹ́ sọ fún yín pé Pààgùn, Pààgùn, Pààgùn.
Pàgùn. Pàgùn.
Sinimá náà, Pààgùn.
Pàgùn.
Mo máa jáde ní June 7 báyìí o.
Mo kú June 7 báyìí.
Pé June 7 náà.
June 7.
Ah, sinimá Pààgùn.
Pàgùn jáde ní June 7.
Is coming June 7.
A máa look ẹ̀. A máa wò ó.
A máa wò. A máa stream ẹ.
Ẹni tí kò bá wò ó, a máa block. A máa wo Pàgùn.
Àmì o.
A gbọ́dọ̀ wo Pàgùn. We must watch Pàgùn.
A máa gbé yín débẹ̀ báyìí.
A máa gbé yín débẹ̀ báyìí, a máa rìn rìn. A máa kọ́gbọ́n.
3 years in relationship.
No kọ́bọ̀.
I no go.